Aláìgbàgbọ́ túmọ̀ sí ẹni tó gbọ́ ìhìnrere Kristi tí ò gbà á, ó ní aláìgbàgbọ́. Nítorí pé ó gbọ́ kò gbà á, aláìgbàgbọ́. Ó gbọ́ nǹkan yẹn ṣùgbọ́n kò gbà á. Ṣùgbọ́n ẹni tí ò bá gbọ́ nǹkan yẹn rárá, a lè pè ní aláìgbàgbọ́. Nítorí náà àwọn tó wà ní ipò yẹn, àwọn ni Paul ń sọ yìí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga o. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí Jésù ọmọ yín tí ẹ rán sí wa láti kú fún ẹ̀ṣẹ̀ wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi jíǹkí wa, tí ẹ fi fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti tan ìmọ́lẹ̀ sí gbogbo òkùnkùn tó bá wà ní sàkání wa tàbí tó bá wà nínú ayé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye o. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó gbilẹ̀, kó kalẹ̀, kí ó rinlẹ̀ nínú ayé wa. Ẹ jẹ́ kí ó yí ayé wa padà. Ẹ jẹ́ kí ó tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó wà nínú ayé wa, kí ìfẹ́ yín kí ó lè jọba lọ́kàn wa, ká sì gba okun àti agbára láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ìyẹn ni ẹ̀kọ́ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. A ti wà ní orí 14 báyìí, ìwé ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì orí 14. Lénìí a ó ṣàlàyé ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 18, ìyẹn ní ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 18. Nítorí náà ẹ jẹ́ á kà á. A ó ka ìwé ìṣe àwọn àpọ́stélì, a kà láti ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 18. Ó ní pé wọ́n sì ń wí pé, ará, èéṣe tí ẹ̀yin fi ń ṣe nǹkan wọ̀nyí? Ènìyàn onírú ìwà kan náà bí ẹ̀yin ni àwa pẹ̀lú tí à ń wàásù ìhìnrere fún yín, kí ẹ̀yin kí ó yí padà kúrò nínú ohun asán wọ̀nyí sí Ọlọ́run alààyè tí ó dá ọ̀run àti ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. Ẹni ní àwọn ìran tí ó ti kọjá jọ̀wọ́ gbogbo orílẹ̀-èdè láti máa rìn lé ọ̀nà tiwọn, ṣùgbọ́n kò fi ara rẹ̀ sílẹ̀ ní àìlẹ́rìí ní tí ó ń ṣe rere, ó ń fún yín ní òjò láti ọ̀run wá àti àkọ́so èso, ó ń fi oúnjẹ àti ayọ̀ kún ọkàn yín. Díẹ̀ ni ó kù kí àwọn kí ó má lè fi ọ̀rọ̀ wọ̀nyí dá àwọn ènìyàn dúró, kí wọn kí ó má ṣe rúbọ bọ wọ́n. Níbi tí a wà yìí, ẹni tó bá ti ń fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ, á mọ nǹkan tí ó ṣẹlẹ̀ kó tó di inú ẹsẹ̀ tí mo kà yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré ṣàlàyé rẹ̀. Paul àti Bánábà wọ́n jẹ́ àpọ́stélì sí àwọn aláìkọlà, yẹn ni sí àwọn tí ò ń ṣe ọmọ Ísírẹ́lì. Nítorí náà wọ́n wà nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ kìíní. Ara ibi tí wọ́n ti ń wàásù ìhìnrere Kristi fún àwọn tó jẹ́ pé wọ́n wà ní ipò táwa náà wà, torí pé àwa náà ń sọmọ Ísírẹ́lì. Ara ibi tí wọ́n ti ń wàásù fún wọn ni wọ́n ti dé ibì kan tá à ń pè ní Lystra. Ní Lystra yìí, ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti wàásù ńgbà yẹn ló jẹ́ pé ní ayé òde òní, lórí pé orílẹ̀-èdè bí orílẹ̀-èdè Turkey, bí ọ̀kọ̀ọ̀kan bí ní ayé ìgbà yẹn wọ́n pè bẹ̀ ní Asia Minor. Nítorí náà ibẹ̀ ni wọ́n ti ń wàásù ìhìnrere Kristi káàkiri. Níbi tí wọ́n wàásù dé yìí, wọ́n wàásù lọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe Ísírẹ́lì. Ibi tí wọ́n ti kọ́kọ́ wàásù nígbà tá a ka orí 13, a rí i pé àwọn tí wọ́n wàásù fún, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ Júù ni, nítorí pé ìwàásù wọn fi hàn yín pé àwọn tí wọ́n ń wàásù fún Júù ni, nítorí nǹkan tí wọ́n sọ nínú ìwàásù àti ibi tí wọ́n ti wàásù. Ibo ni wọ́n ti wàásù? Wọ́n wàásù nínú sínágọ́gù, nínú tẹ́ḿpìlì. Àwọn wo ló máa ń lọ sínú sínágọ́gù? Àwọn Júù. Nítorí náà a ó rí i pé bí wọ́n ṣe wàásù ń bẹ̀, ọ̀nà tí wọ́n fi wàásù ń bẹ̀ ni pé wọ́n lo oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé ó wà nínú ìwé mímọ́, ìyẹn tó wà nínú ibi tá ìwé tá a mọ̀ sí májẹ̀mú láéláé lẹ́nìí, láti Genesis dé ìwé Málákì. Wọ́n lo àwọn nǹkan yẹn láti wàásù ìhìnrere Kristi fún wọn. Ẹni tó bá ti ń fọkàn bá ẹ̀kọ́ yìí lọ, tí n bá sọ pé ìhìnrere Kristi, ẹ ó yẹ kẹ́ ẹ mọ nǹkan tí ó túmọ̀ sí. Kí ni nǹkan tó túmọ̀ sí tá a bá sọ pé ìhìnrere Kristi? Ìhìnrere ti Kristi, à ń sọ nípa ìkéde Ìkéde àjínde Kristi. Àjínde Kristi. Nítorí pé àjínde Kristi ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣe pàtàkì jùlọ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Tí ò bá sí àjínde Kristi, kò sí nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà, lórí ìṣẹ̀lẹ̀ yẹn ó ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì dúró lé lórí. Nítorí náà, nígbà tí wọ́n ń bá àwọn tó jẹ́ Júù, àwọn tó jẹ́ ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 13 tá a kọ́kọ́ tí a ti ṣàlàyé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, wọ́n lo ìwé mímọ́ láti ṣe àtìlẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí wípé lóòótọ́ ni Jésù jíǹde àti pé díẹ̀ tó fi jíǹde lélẹ̀. Wọ́n lo ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù, wọ́n fi ṣàlàyé fún wọn. Kò ń ṣèyẹn nìkan, wọ́n tún lo àsọtẹ́lẹ̀ àwọn wòlíì tí wọ́n ti sọ. Ìyẹn ló fà tó yẹ pé wọ́n tọ́ka sí nǹkan tí Dáfídì sọ nínú ìwé orin Dáfídì orí 16 wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti wà nínú àsọtẹ́lẹ̀ láti lè ṣe àtìlẹ́yìn fún ìwàásù wọn wípé lóòótọ́ ni Jésù jíǹde. Torí gbogbo ìwàásù wọn ó ní í ṣe pẹ̀lú pé ìfidánilójú ìṣẹ̀lẹ̀ yìí wípé lóòótọ́ ni Jésù jíǹde. Ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí, àwọn kan náà ni wọ́n lọ ń wàásù fún àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe Júù. Nítorí náà, wọn ò lè máa lo ìwé mímọ́ tàbí láti Genesis títí dé Málákì láti ṣe àtìlẹ́yìn fún àwọn tí ò ń ṣe Júù wípé lóòótọ́ ni Jésù jíǹde, wípé wòlíì Àìsáyà sọ báyìí, wòlíì Dáfídì ọba sọ báyìí, báyìí ní ìlérí Ọlọ́run fún Ábúráhámù. Nítorí pé àwọn tí ò ń ṣe Júù, kèfèrí ni máa ń pè wọ́n láyé ìgbà yẹn. Àwọn ò mọ nǹkan kan tí ń jẹ́ Ábúráhámù, Ísákì, Jákọ́bù tàbí wòlíì Àìsáyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ò mọ gbogbo yẹn, wọn ò sì ná ní gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú yẹn. Wọ́n gbàgbọ́ wípé gbogbo àwọn nǹkan yẹn ó ní í ṣe pẹ̀lú àwọn Ísírẹ́lì, ẹ̀yà ìran Ísírẹ́lì làwọn nǹkan yẹn ní í ṣe pẹ̀lú. Ṣùgbọ́n tá a bá wàásù ìhìnrere Kristi fún wọn, a jẹ́ wípé wọn ò ní lo àwọn nǹkan yẹn, wọn ò ní lo ìwé mímọ́ yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò bí Paul àti Bánábà bọ́n ṣe wàásù fún àwọn tó wà nínú irú ipò bẹ́ẹ̀, àwọn tó jẹ́ wípé wọ́n ní àṣà tiwọn, tí wọ́n ní ẹ̀sìn tiwọn. Nítorí pé nǹkan tọ́pọ̀lọpọ̀ wa sábà máa ń sọ nìyẹn wípé gẹ́gẹ́ bí Yorùbá wípé ṣé báwa náà ní àṣà àti ẹ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti ìtàn, gbogbo nǹkan báyẹn. Àwọn irú àwọn tó wà ní ipò táwa náà wà, báwo ni Paul àti Bánábà bóun náà sì wá wàásù Kristi fún wọn? Kí ni wọ́n sọ fún wọn tí wọ́n fi lè fi dá wọn lójú pé lóòótọ́ ni Kristi jíǹde àti pé nípa bẹ́ẹ̀ pé wọ́n nílò ìgbàlà? Kí ni àti pé kí ni ojú tọ́lọ́run fi ń wò wọ́n lẹ́yìn kó tó di ìgbà tó jẹ́ pé Paul àti Bánábà tí wọ́n wá wàásù ìhìnrere Kristi fún wọn? Torí gbẹ́gbà yẹn ni wọ́n tó gbọ́ nípa pé ẹnìkan wà tó ń jẹ́ Kristi. Wọ́n ò gbọ́ rí, wọ́n ò gbọ́ nǹkan kan tó ní í ṣe pẹ̀lú bẹ́ẹ̀ rí, nítorí pé àwọn náà ní àṣà tiwọn, wọ́n sì ní ẹ̀sìn tiwọn. Torí tá a bá ní òye nǹkan tá à ń sọ yìí, yóò ràn wá lọ́wọ́ láti dáhùn àwọn ìbéèrè kan tó ń ṣe pàtàkì. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ara àwọn ìbéèrè tá a máa ń béèrè ó ní pé ká tiẹ̀ wá sọ pé lóòótọ́ ni Jésù tẹ̀ ń sọ yìí wípé ó jíǹde, wípé òun lolùgbàlà gbogbo aráyé lóòótọ́, àwọn tí ò tí ì gbọ́ ìyìn rere yẹn nínú àwọn baba ńlá baba wa tó sì jẹ́ wípé a bí wọn, wọ́n kú láì gbọ́ ìyìn rere yẹn, só wá túmọ̀ sí pé gbogbo wọn pátápátá ti ṣègbé nìyẹn? Nítorí pé ọ̀rọ̀ àìgbàgbọ́ ò tiẹ̀ jẹyọ, nítorí wípé a ò wàásù ìyìn rere yẹn fún wọn rárá. Kí àwọn oníṣẹ́ tó jẹ́ wípé wọ́n ń wàásù ìyìn rere káàkiri gbogbo ìgbèríko àti gbogbo ìlú ní ilẹ̀ aláwọ̀ dúdú, kí wọ́n tó dé làwọn yẹn ti gbé ìgbésí ayé wọn tí wọ́n sì ti kú. So wá túmọ̀ sí gbogbo wọn ni ó ṣègbé ni? Àti pé ọ̀nà wo ni Ọlọ́run ó lò láti dá wọn lẹ́bi tàbí dá wọn láre? Kí ni Ọlọ́run ó lò nínú nǹkan tí Paul ń wàásù fún àwọn ará Lístra tí wọ́n wà ní ipò tí àwọn àwa àti ìran wa wà yìí? A lè rí àwọn ìdáhùn níbẹ̀. Nítorí náà, mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò rẹ̀ wípé torí pé ìwàásù yìí kò ń ṣe fún àwọn Júù. A sọ nínú ibi tí mo ti kà yẹn àwọn àkíyèsí tí mo fẹ́ ká ṣe níbẹ̀ ilé. Nítorí náà, a ó ṣe àyẹ̀wò ìwàásù Paul àti Bánábà ní Lístra. Ìwàásù Paul àti Bánábà ní Lístra, ẹ jẹ́ á ṣàyẹ̀wò rẹ̀. Àyẹ̀wò ìwàásù Ìwàásù Pọ́ọ̀lù àti Bánábà ni o ní Lístra. Ìwàásù. Kí ni àwọn kókó tá a lè rí mú ń bẹ̀ tí ó ràn wá lọ́wọ́ láti dá àwọn ìbéèrè tó jẹ́ wípé a ti béèrè lọ́wọ́ ara wa yẹn, torí pé ó ṣe pàtàkì ká máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ara wa. Nǹkan tí wọ́n sọ ń bẹ̀ ni pé kí àwọn ènìyàn kí wọ́n kúrò nínú ohun asán àti ìbọ̀rìṣà. Ẹ já wo ẹsẹ̀ 15. Wọ́n sì wí pé, ará, èéṣe tí ẹ̀yin ń ṣe nǹkan wọ̀nyí? Ènìyàn onírú ìwà kan náà bí ẹ̀yin ni àwa pẹ̀lú tí à ń wàásù ìhìnrere fún yín. Kí ni ìhìnrere tí wọ́n ń wàásù fún wọn? Kí ni nǹkan tí wọ́n kọ́ sọ fún wọn? Wọ́n ní kí ẹ̀yin kí ó yí padà kúrò nínú ohun asán wọ̀nyí sí Ọlọ́run alààyè tí ó dá ọ̀run àti ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Nítorí náà níbẹ̀ yẹn a rí wípé wọn ò dárúkọ Abrahamu, Isaki àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí Dáfídì tàbí Àìsáyà. Wọ́n dárúkọ Ọlọ́run àti wípé nǹkan tí Ọlọ́run dá tí gbogbo wọn lè fojú rí, tí wọ́n lè fọwọ́ kàn, tó wà ní sàkání wọn. Wọ́n lò ó láti wàásù fún wọn wípé ṣé bẹ́ẹ̀ sá tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọ nǹkan míì, ẹ sáà mọ̀ wípé gbogbo nǹkan tó wà láyìíká yín kò déédéé bẹ́ẹ̀, wípé ẹnìkan ló dá. Wípé wọ́n sọ pé Ọlọ́run alààyè, wípé Ọlọ́run yìí o, Ọlọ́run alààyè ni, wípé òun ló dá ayé àti ọ̀run àti òkun, gbogbo nǹkan tí wọ́n rí tí wọ́n bá wò òkè, wọ́n á rí pé òkè wà ń bẹ̀, ta ló dá? Ọlọ́run ló dá àti òkun àti ayé àti gbogbo nǹkan tí wọ́n lè rí pátápátá, wípé Ọlọ́run ló dá. Wọ́n wá sọ wípé àwọn ìbọ̀rìṣà tí wọ́n ń ṣe, torí pé tá bá wo ẹ̀kọ́ tó kọjá, a sọ wípé àwọn tí wọ́n wà ní Lístra yìí, lẹ́yìn ìgbà tí Paul àti Barnaba tí Ọlọ́run lò wọ́n láti ṣe iṣẹ́ ìwòsàn tí wọ́n ṣe ń bẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní wípé wọ́n gbé àwọn nǹkan ìrúbọ jáde láti rúbọ sí wọn. Nítorí náà ìrúbọ yẹn, ìbọ̀rìṣà yẹn ni Paul àti Barnaba ni wọ́n ń pè ní ohun asán, wípé kí wọ́n ó yí padà kúrò nínú ohun asán láti sin Ọlọ́run alààyè. A jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ gbogbo wa la mọ̀ pé Ọlọ́run wà, ṣùgbọ́n ó ní ọ̀nà téèyàn fi ń sìn nìyẹn. A jẹ́ pé kò ń ṣe gbogbo ọ̀nà lèèyàn lè fi sin Ọlọ́run. Tó bá jẹ́ wípé ìbọ̀rìṣà yẹn làwọn àwọn torí àwọn tó ń wàásù yìí fún yìí náà, àwọn náà ìbá ti sọ wípé kí ni nǹkan tó ń sọ yìí Pọ́ọ̀lù? A mọ̀ yìí pé lóòótọ́ ẹ Ọlọ́run ló dá ọ̀run àti ayé àti òkun àti gbogbo ohun tá à ń rí, ṣùgbọ́n ọ̀nà táwa fi ń sìn leléyìí. Àwọn náà ìbá ti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ yìí pé nǹkan tí ìhìnrere tí wọ́n mú wá sọ́dọ̀ wọn ni wípé ẹ nílò láti sin Ọlọ́run o, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ọ̀nà lẹ fi lè sin Ọlọ́run. Kò ń ṣe gbogbo ọ̀nà ni Ọlọ́run tẹ́wọ́ gbà láti sìn ín. Nítorí náà kò ń ṣe gbogbo nǹkan kan kìíní tá a kọ́kọ́ rí ń bẹ̀ ò ní wípé kì í ṣe gbogbo ọ̀nà ni a lè fi sin Ọlọ́run, a lè fi sin Ọlọ́run. Nítorí náà Ọlọ́run ò tẹ́wọ́ gba ìbọ̀rìṣà. Àwọn tá à ń sọ yìí, àwọn tí wọ́n wàásù fún wọn ń ṣèyàn dúdú o, torí ká tó lè sọ pé ọ̀nà àwọn bàbá wa nìyẹn, gbogbo ibi ni wọ́n ti ń bọ̀rìṣà, ṣùgbọ́n Ọlọ́run ò tẹ́wọ́ gbà níbi gbogbo. Kò ní í ṣe pẹ̀lú àwọ̀ wa wípé bóyá dúdú ni wá tàbí funfun rárá. Nǹkan kejì tí mo fẹ́ ká ṣàkíyèsí ńbẹ̀ ò ní wípé àwọn nǹkan tí Ọlọ́run dá, Ọlọ́run fi jẹ́rìí ara rẹ̀ ni. Ó fi jẹ́rìí ara rẹ̀. Nípa bẹ́ẹ̀ wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ nípa Ọlọ́run. Ìyẹn ni wípé tá a bá fẹ́ mọ Ọlọ́run, ìyẹn nǹkan kejì ni pé Ọlọ́run fi àwọn nǹkan tó dá, àwọn nǹkan tó dá kọ́ wa ní ẹ̀kọ́ nípa ara rẹ̀, nípa ara rẹ̀. Ìyẹn ni wípé tá a bá fẹ́, fún àpẹẹrẹ ní ìsìn, téèyàn bá fẹ́ mọ wípé èèyàn kan wà tó jẹ́ wípé ayàwòrán ni, nípasẹ̀ ọwọ́ rẹ̀, nípa àwòrán tó yà, tá a ti bá tiẹ̀ rí ẹni yẹn, a lè ṣàlàyé tí wọ́n bá bi wá léèrè pé ayàwòrán yìí, ṣé ẹni tó máa wòrán yà dáadáa ni? A lè sọ pé bẹ́ẹ̀ ni, ó máa wòrán yà dáadáa. Lóòótọ́ àárí àwọn àgbé nǹkan ká wọnú ọpọlọ rẹ̀ pé ṣó ní tálẹ́ǹtì, ṣó ní ìyàwòrán rárá, a nílò gbogbo nǹkan yẹn láti mọ nǹkan yẹn. A nílò láti wọnú ọpọlọ rẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ó sọ fún wa ike bóyá ẹni tó máa wòrán yà dáadáa ni tàbí ẹni tí ò máa wòrán yà dáadáa. Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tọlọ́run rí. Nípasẹ̀ ọwọ́ rẹ̀ a lè mọ àwọn nǹkan kan nípa rẹ̀. Kò ń ṣe gbogbo nǹkan la lè mọ̀ nípa rẹ̀ nípa iṣẹ́ ọwọ́ rẹ̀ o, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó fẹ́ ká mọ̀ nípa òun, tó jẹ́ wípé nípa iṣẹ́ ọwọ́ rẹ̀ a lè mọ̀. Fún àpẹẹrẹ nísìn, ẹ wo bí nǹkan tí Ọlọ́run dá tó tiẹ̀ jẹ́ wípé àti ẹ̀ ní òye rẹ̀ gan, tó jẹ́ pé kò sí àwọn ọ̀jọ̀gbọ́n bí wọ́n ṣe mọ̀wé tó, bí wọ́n ṣe ṣe ìwádìí tó láyé, tó jẹ́ pé wọ́n ó tiẹ̀ lè ní òye bíntín báyìí nú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́lọ́run dá. Eléyìí ń sọ fún wa wípé a jẹ́ wípé Ọlọ́run yẹn ó ní láti jẹ́ pé ẹni tó gbọ́n jù wá lọ gidigidi, tó gbẹ́ pé àpapọ̀ ọgbọ́n gbogbo wa àti òye gbogbo wa pátápátá lágbàáyé látayébáyé kò tó tí wọ́n báyìí nínú ọgbọ́n Ọlọ́run. Nǹkan tí yẹn kọ́ wa nínú ọgbọ́n Ọlọ́run ni. Lóòótọ́ lóòótọ́ kò ń ṣe pé a rí Ọlọ́run lójúkorojú táwa rí pé ah, ó gbọ́n o, a nílò yẹn. Nípa iṣẹ́ ọwọ́ rẹ̀ a lè mọ̀ wípé bó ṣe rí nìyẹn, wípé ah, òun ló gbọ́n jù, ẹni tó sì lè dá gbogbo nǹkan yìí, a jẹ́ pé òun náà ló ní gbogbo agbára nìyẹn. Nítorí náà nǹkan tí mò ń sọ ni pé àwọn nǹkan kan wà nípa Ọlọ́run tó yẹ pé nípa iṣẹ́ ọwọ́ rẹ̀ a lè fi mọ̀ ọ́n. Bíbélì ló ń sọ fún wa bẹ́ẹ̀ o, nítorí pé láti inú ẹ̀kọ́ tí Paul ń kọ́ fún ní àwọn fún inú wàásù rẹ̀ sí àwọn ará Lístra láti mú àwọn nǹkan yìí jáde. Kó ń ṣe ibì kan tó ti sọ bẹ́ẹ̀ lélẹ̀. A tó ń rí nígbà tó lọ sí Áńténì náà, nítorí pé ipò tí àwọn ará Áńténì wà, òun náà làwọn ará Lístra wà. Ipò tí àwọn ará Áńténì wà ní pé àwọn náà ń ṣe Júù. Ẹ já wo nǹkan míì tó sọ ńbẹ̀. Mo ti tọ́ka sí eléyìí díẹ̀ nínú àwọn ẹ̀kọ́ kan tá a ti ṣe tó kọjá, ṣùgbọ́n ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 17, orí 17, orí 17, a ó rí nǹkan tó sọ nígbà tó lọ sí ọ̀dọ̀ àwọn ará Áńténì. Orí 17, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 32. Màá sọ lédè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 32, nítorí pé ẹsẹ̀ tí mo fẹ́ kà gùn díẹ̀, mi ò ní ní àǹfààní láti ṣàlàyé ẹ̀ lẹ́sẹẹsẹ. Nítorí náà ó ṣe pàtàkì ká máa fọkàn bá lọ dáadáa, ká sí Bíbélì wa káwa náà máa fọkàn bá lọ. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 23. Ó ní pé nítorí bí mo ti ń kọjá lọ tí mo sì ń wo ohun wọn nì tí ẹ̀yin ń sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí: fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Ọlọ́run náà tí ó dá ayé àti ọ̀run àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe Olúwa ọ̀run àti ayé, kì í gbé ilé tí a lè fọwọ́ kọ́. Ẹ jẹ́ ìrora sẹ́nu kù bẹ́ẹ̀ yẹn. Níbẹ̀ yẹn, nǹkan tí Paul ń sọ fáwọn tó wà ní báyìí ó ní wípé wọ́n àwọn tí wọ́n ní oríṣiríṣi Ọlọ́run tí wọ́n ń bọ ní àwọn tó rí níbẹ̀ yẹn. Wọ́n wá tẹ́ pẹpẹ fún Ọlọ́run kọ̀ọ̀kan tí wọ́n ń bọ, débi wípé wọ́n wá wòó pé tí Ọlọ́run míì bá tún wà o tí àwọn ò ronú nípa ẹ̀, wọ́n tún wá tẹ́ pẹpẹ kan, wọ́n wá kọ́ síbẹ̀ pé sí Ọlọ́run àìmọ̀, ipò Ọlọ́run tá a mọ̀. Ìyẹn ni Paul gbà ló lò láti wàásù Kristi fún wọn, wípé Ọlọ́run tẹ́ ẹ̀ mọ̀ yẹn, òun gan-an ni mo wá sọ nípa rẹ̀ fún yín, òun ni mo wá sọ nípa rẹ̀ fún. Ẹ já tẹ̀síwájú. Ó ní pé Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe Olúwa ọ̀run àti ayé, kì í gbé ilé tí a lè fọwọ́ kọ́. Ẹ ó rí i pé bó ṣe ṣàlàyé Ọlọ́run ń bẹ̀ yẹn, ó tún ṣàlàyé Ọlọ́run fún wọn nípa iṣẹ́ ọwọ́ rẹ̀, nípa iṣẹ́ ọwọ́ rẹ̀. Nítorí náà iṣẹ́ ọwọ́ Ọlọ́run òun gan la jẹ́ o. Ọlọ́run ló dá wa àti ibi tá à ń gbé, àyíká wa àti gbogbo nǹkan tá a lè fojú rí, iṣẹ́ rẹ̀. Ó ti yẹ kó kọ́kọ́ sọ àwọn nǹkan kan fún wa nípa rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa nínú ìwé orin Dáfídì orí 14. Ó ní wípé aṣiwèrè ló sọ wípé Ọlọ́run kò sí, nítorí pé iṣẹ́ Ọlọ́run ó fi Ọlọ́run hàn. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Ó ní pé ó sì fi ẹ̀jẹ̀ kan náà dá gbogbo orílẹ̀-èdè láti tẹ̀dó sí ojú àgbáyé. Ó ti pinnu àkókò tí a yàn tẹ́lẹ̀ àti ààlà ibùgbé wọn, kí wọn kí ó lè máa wá Olúwa, bóyá bí ọkàn wọn bá lè fà á sí i, tí wọ́n sì rí, bí ó tilẹ̀ ṣe pé kò jìnnà sí olúkúlùkù wa. Nítorí nínú rẹ̀ ni àwa ń gbé wà ní ààyè, tí àwa ń rìn kiri, tí a sì ní ẹ̀mí wa. Bí àwọn kan nínú àwọn olórin ẹ̀yin fúnra yín ti wí pé àwa pẹ̀lú sì jẹ́ ọmọ rẹ̀. Ǹjẹ́ bí àwa bá ṣe ọmọ Ọlọ́run, kò yẹ fún wa láti rò pé ìwà Ọlọ́run dàbí wúrà tàbí fàdákà tàbí òkúta tí a fi ọgbọ́n àti ìhùmọ̀ ènìyàn ṣe ní ọ̀nà. A ó rí i pé níbẹ̀ yẹn, nǹkan tí Paul ń gbìyànjú láti sọ fún wọn ò ní wípé nínú àwọn àkọsílẹ̀ àwọn èèyàn yín, mo rí níbẹ̀ tí wọ́n sọ wípé àwọn jẹ́ ọmọ Ọlọ́run. Wọ́n wá sọ wípé tó bá jẹ́ wípé ọmọ Ọlọ́run lẹ jẹ́, ẹni tẹ́ ẹ jẹ́ ọmọ rẹ̀ kò lè jẹ́ òrìṣà. N ló fi sọ wípé kò yẹ kí wọ́n ó rò pé ìwà bí Ọlọ́run yẹn kò ń ṣe Yorùbá tó tọ́, nítorí pé nǹkan tó wà ń bẹ̀ ò ní the nature of God, ìṣẹ̀dá Ọlọ́run, the nature of God, wípé Ọlọ́run dàbí wúrà tàbí fàdákà tàbí òkúta. Àwọn nǹkan tí wọ́n fi ń ṣe òrìṣà nìyẹn, tí wọ́n fi ń mọ àwọn òrìṣà, tí wọ́n fi ń gbé àwọn òrìṣà ló ń sọ yẹn, wípé Ọlọ́run ò dàbí nǹkan yẹn. Kí ni nǹkan tó tún sọ bẹ́ẹ̀? Ó ń sọ wípé Ọlọ́run lóòótọ́, Ọlọ́run ló dá ayé àti ọ̀run, ó sì fẹ́ ká mọ̀ nípa yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń wá ọ̀nà láti mọ Ọlọ́run, ẹ kọ́kọ́ mọ̀ wípé ọ̀nà tí ò yẹ láti mọ Ọlọ́run ò ní ìbọ̀rìṣà, nítorí pé ìyẹn tako Ọlọ́run. Ọlọ́run ló dá nǹkan, ṣùgbọ́n kò fẹ́ ká sin nǹkan tó ń dá nǹkan. Ó fẹ́ ká sin òun, ṣùgbọ́n kò fẹ́ ká sin nǹkan tó ń dá. Nítorí náà ó ń sọ fún wọn wípé ọ̀nà láti má sin Ọlọ́run yẹn ò ní ìbọ̀rìṣà. Tẹ́ ẹ bá ti ń bọ̀rìṣà, tí ohunkóhun bá ti jọba láyé yín tó yàtọ̀ sí Ọlọ́run tó dá òkè, tó dá ilẹ̀, tó dá ohun gbogbo tẹ́ ń rí yẹn, wípé ẹ ti tàpá sí Ọlọ́run nìyẹn, ẹ ti tako Ọlọ́run yẹn nìyẹn. Nítorí náà Ọlọ́run ń ṣe àgbékalẹ̀ ọ̀nà tí a gbọ́dọ̀ fi sin òun nìyẹn. Ìyẹn ni pé tó wáyé pé ọ̀nà wà tó jẹ́ pé Ọlọ́run ò fi fẹ́ ká sin òun, a jẹ́ pé ọ̀nà wà tó jẹ́ pé Ọlọ́run fi fẹ́ ká sin òun nìyẹn. Ẹ jẹ́ ń sẹ́nu kù níbẹ̀ yẹn, ká lọ sínú, ká padà sínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 14 yẹn. À ń torí kí àwọn kókó wà tá à ń mú jáde láti inú ìwàásù Pọ́ọ̀lù ní Lístra tí ó ràn wá lọ́wọ́ láti dáhùn ìbéèrè, àwọn ìbéèrè tí mo ti gbé kalẹ̀ yẹn. Ó sọ pé ọ̀wọ̀ tó yẹ fún Ọlọ́run a kò gbọdọ̀ fún ènìyàn. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15. Ó ní wọ́n sì wí pé, ará, èéṣe tí ẹ̀yin fi ń ṣe nǹkan wọ̀nyí? Ènìyàn onírú ìwà kan náà bí ẹ̀yin ni àwa pẹ̀lú tí à ń wàásù ìhìnrere fún yín. Nítorí pé wọ́n fẹ́ máa bọ wọ́n, wọ́n fẹ́ máa bọ wọ́n bẹ̀ yẹn. Nítorí náà nǹkan kẹta tá a rí ń bẹ̀ òun ni wípé ó ní ọ̀nà tí Ọlọ́run fi fẹ́ ká sin òun, ṣùgbọ́n a ti kọ́kọ́ rí àwọn ọ̀nà tí Ọlọ́run ò fi fẹ́ ká gbà sin òun. Ọ̀nà kìíní tá a kọ́ rí ni pé ọ̀nà, ẹ jẹ́ á sọ pé ọ̀nà tí kò yẹ kí a fi sin Ọlọ́run. Kí làwọn ọ̀nà méjì tá a ti sọ yẹn? Èkínní, ó ní ìbọ̀rìṣà, ìbọ̀rìṣà. Èkejì, ó ní ọ̀wọ̀, fífi ọ̀wọ̀ Ọlọ́run fún ènìyàn, fífi ọ̀wọ̀ tó yẹ Ọlọ́run, tó yẹ Ọlọ́run fún ènìyàn. Nítorí pé wọ́n sọ ń bẹ̀ yẹn wípé rárá o, kí wọ́n má rúbọ sí àwọn, nítorí pé wọn ò fẹ́ kí ọ̀wọ̀ tó yẹ Ọlọ́run kí wọ́n fi fún ènìyàn. Ẹ jẹ́ àtúnwò nǹkan míì tá a lè rí ńbẹ̀. Aláì tí ìgbọ́ ìhìnrere Kristi, àwọn ènìyàn lè fi ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run hàn ní onírúurú ọ̀nà, ṣùgbọ́n kò ń ṣe nípa ìbọ̀rìṣà tàbí fífi ọ̀wọ̀ fún ènìyàn, ní ọ̀nà tó bá àṣà àti ìṣesí wọn mu. Nǹkan tá à ń sọ lélẹ̀, mo rò pé a ti rí kókó mẹ́ta yẹn. A sọ wípé àwọn tí ò tí ì gbọ́ ìhìnrere Kristi, àwọn tí ò tí ì gbọ́, àwọn tí kò gbọ́ ìhìnrere Kristi, bóyá wọ́n bí wọn látìgbà tí wọ́n ti bí wọn títí wọ́n fi kú, wọn ò gbọ́ ìhìnrere Kristi, tí ò gbọ́ ìhìnrere Kristi, ìhìnrere Kristi. Kí ni ọ̀nà tọ́lọ́run ń retí? Ọ̀nà tọ́lọ́run ń retí òun ni wípé wọ́n ó gbàgbọ́ nínú òun ní ọ̀nà tó bá àṣà àti ìṣesí wọn mu. Nǹkan tọ́lọ́run ń retí nìyẹn. Jẹ́ kí n fi ẹsẹ̀ tó sọ bẹ́ẹ̀, tó fi yẹn hàn wá. Ẹ jẹ́ kí n mú jáde. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 16 yẹn, ẹsẹ̀ 16. Ó ní pé ẹni, ó ń sọ nípa Ọlọ́run báyìí o, Paul ló ń sọ nípa Ọlọ́run. Ó ní pé ẹni ní àwọn ìran tí ó kọjá, past generations, ní àwọn ìran tí ó kọjá, ó jọ̀wọ́ orílẹ̀-èdè gbogbo, kò ń ṣe Júù nìkan, orílẹ̀-èdè gbogbo láti máa rìn ní ọ̀nà tiwọn, láti máa rìn ní ọ̀nà tiwọn. Ó túmọ̀ sí wípé Àwọn ọ̀nà àti àṣà wọn, torí pé wọn ò gbọ́ nǹkan kan nípa Kristi, wọn ò gbọ́ ìhìnrere Kristi. Tí ẹ máa sọ pé èèyàn jẹ́ aláìgbàgbọ́, aláìgbàgbọ́ òun ṣe ẹni tí ò gbọ́ ìhìnrere Kristi. Aláìgbàgbọ́ túmọ̀ sí ẹni tó gbọ́ ìhìnrere Kristi tí ò gbà á, ó ní aláìgbàgbọ́. Nítorí pé ó gbọ́ kò gbà á, aláìgbàgbọ́. Ó gbọ́ nǹkan yẹn ṣùgbọ́n kò gbà. Ṣùgbọ́n ẹni tí ò bá gbọ́ nǹkan yẹn rárá, a lè pè ní aláìgbàgbọ́. Nítorí náà àwọn tó wà ní ipò yẹn, àwọn ni Paul ń sọ yìí wípé kí ni nǹkan tí Ọlọ́run ṣe? Ó ní wípé Ọlọ́run láwọn ìgbà tó ti kọjá, ó gba gbogbo orílẹ̀-èdè láti máa rìn ní ọ̀nà tiwọn. Ó gbà wọ́n láàyè nígbà yẹn ni o, ó gbà wọ́n láàyè láti máa rìn ní ọ̀nà tiwọn. Ṣùgbọ́n ní ìsìn sọ́sì ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí n tó dáhùn ìbéèrè yẹn, ẹ jẹ́ kí n tún lọ sí ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì yẹn, ká tún lọ sí orí 17 tá a kà lẹ́ẹ̀kan yẹn, orí 17, nítorí pé nǹkan kan náà ló ń ṣẹlẹ̀ ní orí 14 àti orí 17. Nítorí náà a ó rí àwọn ìdáhùn kan ní orí 17 yẹn. Ẹ jẹ́ á lọ sí orí 17 yẹn, ẹsẹ̀ 30, ẹsẹ̀ 30, ẹsẹ̀ 30. Ó ní pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀ yìí ni Ọlọ́run ti fojú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn láti ronú pìwàdà. Nítorí náà nínú orí 14, ní chapter 14, orí 14, kí ló pé? Ó ní ìgbà tó ti kọjá àbí? Ní chapter 14 ẹsẹ̀ 14, ẹsẹ̀ orí 14 ẹsẹ̀ 16, ó ní ẹni ní àwọn ìran tí ó ti kọjá, ó pè ní kíni o? Ìran tí ó ti kọjá, ó ti kọjá. Ó pè ní ìran tí ó ti kọjá. Ní orí 17, kí ló pè? Kí ló pè ní orí 17? Ó ní pé ìgbà àìmọ̀. Ó pè ní ìgbà àìmọ̀, ìgbà àìmọ̀. Àìmọ̀ kíni? Àìmọ̀ nípa ìrere Kristi, àìmọ̀ nípa Jésù, nítorí pé wọn ò tí ì wàásù Jésù fún wọn. Nítorí náà ìgbà àìmọ̀, ó ní ìgbà àìmọ̀ yẹn, ìgbà tí ò sí ìmọ̀ nípa ẹ̀. Ó ní ìgbà àìmọ̀, kí lọ́lọ́run ṣe? Ó fojú fò ó dá. Nítorí náà ọ̀nà tí ó ń kálukú, ìmọ̀ tí wọn ò ní kò ń ṣe ìmọ̀ yìí pé Ọlọ́run wà o, tàbí ìmọ̀ yìí pé Ọlọ́run lágbára, nítorí pé gbogbo nǹkan tí wọ́n ń rí láyìíká wọn sọ yẹn fún wọn, ó jẹ́ kí wọ́n ó mọ̀ yẹn. Torí ẹ̀ la fi kọ́kọ́ ṣe gbogbo àlàyé yẹn. Ṣùgbọ́n ọ̀nà tó jẹ́ wípé wọ́n ó fi fi ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run hàn ní ọ̀nà tó bá ìfẹ́ Ọlọ́run mu, èyí tá a rí nínú Jésù Kristi, nínú ìrere Jésù, wọn ò mọ̀ yẹn. Yìí la fi ń pè ní ìgbà àìmọ̀, ìgbà àìmọ̀, ìran tí ó ti kọjá, ìran tí ó ti kọjá. Kí ló sọ? Ó ní wípé Ọlọ́run fojú fò ó. Ṣùgbọ́n ìgbà ìmọ̀, ìgbà tí Kristi ti wá, tó sì jẹ́ wípé à ń wàásù ìyìn rere rẹ̀ fún àwọn ènìyàn, kò ń ṣe ìgbà ìmọ̀ mọ́. Nítorí náà Ọlọ́run ò ní fojú fò yẹn dá. Ẹ já padà sí orí 14, orí 14, orí 14. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 17. Ó ní ṣùgbọ́n kò fi ara rẹ̀ sílẹ̀ ní aláìlẹ́rìí, ní tí ó ṣe rere, ó fún yín ní òjò láti ọ̀run wá àti àkóso èso, ó fi oúnjẹ àti ayọ̀ kún ọkàn yín. Nítorí náà ó ń sọ fún wọn wípé nígbà ìmọ̀ yẹn gan, Ọlọ́run sì fi ẹ̀rí ara rẹ̀ sílẹ̀. Mo ṣàlàyé nípa yẹn, nítorí náà mi ò fẹ́ padà sí yẹn. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run retí báyìí òun ni wípé níwọ̀n ìgbà tá a ti gbọ́ nípa ọ̀nà tí òun fọwọ́ sí láti wá sọ́dọ̀ òun láti sin òun, a nílò láti gba ọ̀nà yẹn wá. Tá a bá gba ọ̀nà yẹn wá, a wà nínú àìgbàgbọ́, akẹ́gàn iṣẹ́ Ọlọ́run nìyẹn. Ìdájọ́ ó sì wá. Báwo la ṣe mọ̀? A ó rí i pé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Jésù Kristi tó wà láyé yìí nípa ti ara, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Ọlọ́run jẹ́ káwọn èèyàn mọ̀ wípé èyí ni àyànfẹ́ ọmọ mi o, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tiẹ̀. Ara nǹkan tó ní ká máa gbọ́ tí Jésù sọ òun ni pé òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè, wípé kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò sí nípasẹ̀ òun. Nítorí náà ìgbà ìmọ̀ ó ti dé, ìgbà àìmọ̀ ó ti kọjá lọ.
Níwàyí, ẹnikẹ́ni tí ó bá jẹ́ tí ó bá tẹ́ Ọlọ́run lọ́rùn, tí ó bá wá sí ọ̀dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ gbàgbọ́ nínú Jésù Kristi. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. A ó tẹ̀síwájú láti ẹsẹ̀ 19, láti ẹsẹ̀ 19 òní a ó ti máa ṣe ẹ̀kọ́ wa ní ọ̀la lọ. Jésù Kristi